Mákindé ti pèsè ọ̀nà àbáyọ fáwọn òṣìṣẹ́ ṣáájú ọ̀wọ́ngógó epo bẹntiróòlù. Kọmíṣánná fún ohun àlùmọ́ọ́nì àti agbára ní ìpínlẹ̀ Ọ̀yọ́, Ọ̀nàrẹ́bù Ṣẹ́un Àṣàmú, ti ṣàpèjúwe gómìnà ìpínlẹ̀ náà, Ẹnjiníà Ṣèyí Mákindé, gẹ́gẹ́ bí ẹni tó ní ojú ìwòye ọjọ́ iwájú fún bó ti ṣe pèsè nǹkan ìrìnsẹ̀ fáwọn òṣìṣẹ́ sílẹ̀ kó tóó di àsìkò yìí tí àwọn òṣìṣẹ́ ń bẹ̀rù láti lọ síbi iṣẹ́ látàrí ọ̀wọ́ngógó epo bẹntiróòlù, èyí tó mú kí owó táwọn èèyàn fi ń wọkọ̀ gbówó lérí sí i. Òṣùbà tí Ọ̀nàrẹ́bù Àṣàmú gbé fún Mákindé kò ṣẹ̀yìn bí gómìnà náà ṣe pèsè kẹ̀kẹ́ rẹpẹtẹ fáwọn òṣìṣẹ́ lọ́dún 2021. Nínú àtẹ̀ránṣẹ́ tí ọkùnrin náà fi sí ìkànnì ẹ̀rọ ayélujára rẹ̀ lọ́jọ́bọ̀ tọ́sídẹ̀ẹ́ ọjọ́ 28 oṣù keje ọdún 2023 yìí ló ti ṣàpèjúwe gómìnà gẹ́gẹ́ bí amòye, ẹni tó ríran rí ìṣẹ̀lẹ̀ tí yóò ṣẹlẹ̀ lọ́jọ́ iwájú. Gẹ́gẹ́ bó ṣe sọ, ó ní pẹ̀lú bí àwọn òṣìṣẹ́ káàkiri orílẹ̀-èdè yìí ṣe ń kojú ìpèníjà owó ọkọ̀ tó gbẹnu sókè àti àìsówó láti fi ra epo sí ọkọ̀ látàrí ọ̀wọ́ngógó epo bẹntiróòlù, àfi bí ẹni pé gómìnà wa nípìnlẹ̀ Ọ̀yọ́ ti wà níbí, gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ Ẹnjiníà Ṣèyí Mákindé ti pèsè àwọn kẹ̀kẹ́ tí yóò máa gbé àwọn òṣìṣẹ́ lọ síbi iṣẹ́ lójoojúmọ́. Ọ̀làwálẹ̀ Àjàó ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Faith Adébọlá ló kà á sétígbọ̀ọ́ yín.